Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àtúnṣe pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Kano. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí rẹ̀ múlẹ̀ ìdí tí wọn kò ṣe pèsè ẹni tí ó jẹ́ ayédèrú adarí, ìyẹn Adéyẹmí. Ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti fún Peter Obi lésì wípé láti àárọ̀ di alẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ṣiṣẹ́. Àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti gùn lé ìwọ́de lórí àjẹ́lẹ̀ owó èyí tí wọ́n kọ̀ láti san fún wọn. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ló ti gbà láti san ìpele àkọ́kọ́ owó tí gbajúgbajà òṣèrébìnrin Ngozi. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Tolú Àròkọdáre ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Ajax pẹ̀lú àdéhùn àyálò. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu bílíọ̀nù 46 náírà fún àtúnṣe àti àwọn kankan tó ní ṣe pẹ̀lú àtúntò ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Kano. Alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú Festus Keyamo ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní pápákọ̀ òfurufú náà ní ọjọ́ Ìṣẹ́gun. Nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ Túndé Moshood, ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí Festus Keyamo, ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó yànnàná àwọn ohun oríṣiríṣi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá sí pẹ̀lú àkànṣe iṣẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò tó gbìnàyà àwọn àtúnṣe tí ó yẹ ní àwọn pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Kano. Bákan náà ló sọ di mímọ̀ pé lára ìgbìyànjú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló fi yan ẹni tí ń ṣe Abdullahi Ganduje láti jẹ́ adarí fún ìgbìmọ̀ tí yóò máa rí sí àtúnṣe ti pápákọ̀ òfurufú náà. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dẹ̀ ti bu ọwọ́ lu àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó láti rí i pé wọ́n gbìnàyà àkànṣe iṣẹ́ yìí. Nípa eléyìí ló tún fi hàn wípé wọ́n fi ara jìn fún àtúnṣe kan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ìdí pàtàkì tí wọn kò ṣe pèsè ẹni tí ń ṣe Adéyẹmí Adéníyì, tí ó ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí adarí gbogbogbò fún àjọ kan tó jẹ́ ayédèrú ní iwájú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí wọ́n ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí náà. Ní òní ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ tó ń rí sí ẹjọ́ ìwádìí yìí, Yusuf Gagdi, ni ó ti pa á láṣẹ ṣáájú lọ́jọ́ Ajé wípé kí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Ọlátúnjí Dísù pèsè Adéyẹmí yìí fún àwọn ìbéèrè kan lọ́lọ́kan-ò-jọ̀kan. Lẹ́ni ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tó ṣojú fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Dísù ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn kò lè pèsè arákùnrin yìí látàrí àwọn ìwé àṣẹ kan èyí tí àwọn kò tíì rí gbà láti ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ṣe ìlérí láti máa pèsè àwọn nǹkan mìíràn tí wọ́n bá nílò títí ìgbà tí wọ́n yóò fi rí ìwé àṣẹ gbà láti ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí ọwọ́ tó arákùnrin yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Nentawe Yilwatda, ni ó ti sọ di mímọ̀ fún Peter Obi, tó sọ di mímọ̀ pé ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sinmi sí apá ibìkan nítorí ó ti rẹ̀ ẹ́. Eléyìí ni wọ́n fi fún Peter Obi lésì wípé kò sí ohun tí ó ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé láti àárọ̀ di alẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ń ṣiṣẹ́. Nentawe, ẹni tí ó sọ eléyìí dímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, ló ti sọ dímọ̀ pé kò sóhun tó jọ nípa ọ̀rọ̀ tí Peter Obi sọ kọ́ ni ó jẹ́ òtítọ́, wípé òun yóò béèrè lọ́wọ́ Peter Obi wípé ṣé àwọn ènìyàn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe dáadáa fún àbí ṣe àkànṣe iṣẹ́ lápá ọ̀dọ̀ tiwọn ni wọn yóò gbàdúrà wípé kó lọ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Ó ní kò lè rí bẹ́ẹ̀ rárá, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀, tó sì mẹ́nuba ọ̀rọ̀ ètò ìyáwó fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kò sí òbí àbí alágbàtọ́ kan tó máa sọ wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Ó lọ sinmi sí apá kan. Bákan náà ni ó sọ ọ́ dímọ̀ pé àwọn àkànṣe iṣẹ́ tó ń lọ káàkiri eléyìí ti tó láti fi yé Peter Obi pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣiṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti fi ohùn léde tí wọ́n sì gùn lé ìwọ́de alágbára lónìí ní ìlú Calabar láti béèrè fún owó oṣù àjẹ́lẹ̀ tó ń lọ fún oṣù 11 lọ́wọ́ gómìnà Bassey Otu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe rọ gómìnà yìí láti bu ọwọ́ lu sísan owó yìí fún àwọn olùwọ́de yìí tí wọ́n wá káàkiri ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà ni wọ́n gùn lé ìwọ́de yìí lọ sí iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ náà lásìkò tí òjò ń rọ̀ pẹ̀lú pátákó lóríṣiríṣi tí wọ́n fi ń fi èròǹgbà wọn hàn. Gẹ́gẹ́ bí ẹnìkan láàrin àwọn ẹni wọ̀nyí ṣe ti sọ ọ̀rọ̀ sókè, ìyẹn Uche Julius, ló ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ni wọ́n gbà ní ọdún 2025, ṣùgbọ́n àwọn ti ṣiṣẹ́ oṣù 11 báyìí tí àwọn kò sì rí nǹkan kan gbà. Kódà àwọn èèyàn lára wọn ló ti jáde kúrò láyé tí wọn kò sì lè padà. Gẹ́gẹ́ bí Julius ṣe ti wá sọ dímọ̀ pé ọ̀pọ̀ nínú àwọn ni wọ́n ń gbé ọkàn lé owó ètò ìyáwó láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ láti lè là láyé. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ebi ń pa àwọn, àwọn ń kú lọ, bẹ́ẹ̀ ni àwọn ń kọ ojú àwọn nǹkan kan nínú mọ̀lẹ́bí àwọn, ní pé di àkókò yìí àwọn kò tí ì gbọ́ nǹkan kan nípa ti owó iṣẹ́ táwọn ti ṣe sẹ́yìn, tí wọ́n sì ń rọ gómìnà yìí láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn. Ẹni tó jẹ́ aṣojú fún gómìnà yìí, tí ó jẹ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ náà, ni ó ti wá fi dá àwọn aráabí lójú pé wọ́n ti wà ní ìpele àṣekágbá láti yọ̀ǹda owó wọn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbajúgbajà òṣèrébìnrin Ngozi Nwosu ni ó ti rí ojú rere gómìnà ìpínlẹ̀ Abia, Gómìnà Alex Otti, láti san owó àkọ́kọ́ rẹ̀ fún àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera gbajúgbajà òṣèré yìí lẹ́yìn tó jáde sí gbangba wálẹ̀ láti bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Ẹni ọdún 62 tí ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Abia ni ó sọ eléyìí síta wípé òun nílò owó tó lọ bí mílíọ̀nù 30 náírà láti ṣe àwọn nǹkan kan nípa ti ètò ìlera rẹ̀. Gómìnà Alex Otti ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lórí ti amúlùúdùn, Martins Oke, wípé gómìnà ni ó ti gbà láti san àwọn owó kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera arábìnrin yìí, tí ó sì rọ àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn ènìyàn onídùúdùn ọlọ́rẹ láti jí gìrì sí ọ̀rọ̀ arábìnrin yìí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó tí gómìnà fílẹ̀ náà ó lè má tó, pé kí wọ́n tún dìde ìrànlọ́wọ́ fún arábìnrin náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Arókòdáre ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Ajax pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers. Ajax ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé Tolú Arókòdáre ni ó ṣeéṣe kí wọ́n máa rà pátápátá tó bá ṣe dáadáa nínú sáà tí ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gba ìtọ́ ara wọn dámì, tí wọ́n sì mọ̀ wípé agbábọ́ọ̀lù yìí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ adarí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, Jordi Cruyff, ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé inú àwọn dùn láti rí Tolú Arókòdáre nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, nítorí àwọn nílò irú èèyàn báyìí ní ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ọdún 2019 ní Tolú Arókòdáre bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ ní ilẹ̀ òkèèrè. Bí ó ti mọ̀ rè fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.